Wò ó, meanwhile, bó ṣe ní káwọn ìyá tó darúgbó kan máa ta kébékébé yẹn, bàbá Suebebe jókòó, ó ti ní problem, kò lè rìn mọ́. Systematically, they are mocking people. Àgbàlá Gabriel ń mock àwọn èèyàn náà.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹ nìṣó níbẹ̀.
Eh? Everybody appreciates what Agbala Gabriel is doing, but he's not using his money. Some money to send his other Agbala Gabriel is good. Some are not his money. I mean, some are not good money. Some are good money. Some are even politicians' money. Tí tó yàgbé èèyàn kí n tó sọ̀rọ̀ síyàn, ó máa ní nǹkan tó ń ṣe fún mi. Mi ò ń ṣe ẹnìkan jáde mi báyìí pé èèyàn wà bitter. Èmi Bọ́lá, mi lè wà bitter. Ayé anybody ò bitter mi. Torí mi mo ti ayé anybody kò bitter mi. Ibi tí mo wà yìí, Ọlọ́run á jẹ́ ṣó ti yé mẹ́rin, ayé anybody kò bitter mi. So before I come against somebody, má ti come for the person, I ti come to rescue the person before. Tí bá wá rescue ẹ, tó bá rí pé o fẹ́ against me, o fẹ́ wá render me useless, I will come for you, because the Lord also has given me my mouth to use it the way it is, it's way it's good, and also to save myself. Mouth that is being shut down, closed, the destiny will be shut down. Okay? Mo sọ, mo ní ìyá àbẹ̀jọ mọ́ra ilé kọ́kọ́ lé ilé yẹn máa better ìbàjẹ́ nù gbó wọ́n ti nílé yẹn forever ni. Ó ti yẹ yín mẹ́yẹn. Ọdún tí wọ́n bá wo security wise of Nigeria, àwọn èèyàn náà dẹ̀ rí pójú orí social media náà ti dáwó wọn ní lọ ṣe ìjàmbá fún wọn. Ó ti yẹ yín mẹ́yẹn. So mo nílé wa òkè, wọ́n dẹ̀ kọ́ ilé yẹn. Lẹ́yìn ìgbà náà, mo máa ń tag ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mí comment, because mo mọ̀ pé tí n bá comment sí àwọn aṣọ òsínwó èèyàn kan tó wà lórí Facebook yìí, èmi ó dẹ̀ pé nǹkan tó wà nínú mi, ó máa ń expose àwọn èèyàn ni. Like, he will expose you when you are doing evil. Ó kàn máa tó ẹlòmíì Auto Bola náà máa ń ro kí ni ẹ̀ sí àwọn tó jealous. Me no dey want, I no dey, tí n bá post picture ọ̀gbìn bá dẹ̀ bá máa dà, I know dey tag people. People will want me to see them. People want to be on my neck, and I don't want to see them. You understand me? But they will be the one to be telling me that she doesn't want to see she hating people. Why, when somebody is not coming for you, why? Ṣe bó ojú ọ̀run tẹ̀yẹ for life farakanra wọn. Anyway, let's continue. Mo wá sọ fún wọ́n ṣàṣe, mi ò wá comment, but gbogbo iṣẹ́ tó ń ṣe, ó ti yé bẹ́ẹ̀ níjọ́ yẹn, torí pé mo rí pé Folúkẹ́ Dáramọ́lá fẹ́ kọ́ fún ni. Mo dẹ̀ rí pé táwọn people náà bá dẹ̀ gang èèyàn, wọ́n máa ń gang ọmọ ní tíátà. You cannot know them more than me. Láti ìbòye wà, mo mọ̀, mo ti ra ticket fún rí kó wá jáde kó purọ́ pé mo purọ́ mọ́. Mo ra ticket fún, mo gbé lọ, mo ṣe visa fún, mo ní kó wá ṣe MC. MC kan ṣoṣo tí mo gbà yẹn, wọ́n ní kí n gbé láńkó sí, mo gbé láńkó sí. Tó bá rí wọn nígbà yẹn, tó bá jẹ owó ẹ̀, tó bá ṣe dáadáa fún wọn tán, tó bá rí ẹ, wọ́n máa fẹ́ kó kúnlẹ̀ sí wọn bíi pé wọn ò dẹ̀ tó ẹ lọ́jọ́ orí, kò tó mi lọ́jọ́ orí. Wọn ò ní respect, wọn ò ní anything. Ìwọ ọwọ́ ẹ̀ ló máa ti gba nǹkan, wọ́n tún máa rude sí ẹ. Mo dẹ̀ wá níjọ́ ìgbà tí mo rí pé wọ́n ti fẹ́ bully ẹ̀, tẹ́nì kan bá dẹ̀ jáde nínú wọn, wọ́n ti ṣe ìpàdé, kó ṣe nìkan yẹn ló kọ́kọ́ jáde, wọ́n ti ṣe meeting lórí ẹ̀. Mo dẹ̀ rí pé wọ́n ti fẹ́ bully Àgbàlá Gabriel nígbà yẹn. Mo kàn sọ nígbà tó ti fẹ́ bully ẹ̀ ti pẹ́, kò mọ ní lórí ọ̀rọ̀ Ìyá Àbẹ̀jọ ọmọ aráyé lè ní wọ́n ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Mo dẹ̀ come for that Folúkẹ́. Gbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti London, tí mo dẹ̀ mọ̀ pé traffic náà ló wà tí wà sí ìnáwó lọ ṣe ń gbà yẹn tọ́nà lọ play London, yóò ti yé mi ìyẹn ètì ẹ̀ personally, but dára wọn nínú wọn, tó bá mọ 20 people tí àwọn bíi 15 bá ṣèkà fún ẹ, tó o máa sọ fún mi pé tí kan yòókù tó bá tún wá fẹ́ máa support ẹni tó ṣèkà fún yẹn, máa tẹ̀ sójú alájẹ níbo, kò sí nǹkan tó fi ń ṣe yẹn. Wọ́n fẹ́ bá tí wọ́n jẹ́, ta ni wọ́n tún ṣe? Ta kó sọ fún wa nísìnyí tí ìbàjẹ́ ìtìbí wọn, kó sọ fún wa yí àwọn èèyàn tó tún ṣe. Kò sí, wọ́n ń gbà ní. Tó bá dẹ̀ ti ń gbà lọ́wọ́ èèyàn, orí mo fẹ́ sọ fún Àgbàlá Gabriel lónìí, tó èèyàn bá ti ń fún ẹ, ẹni tó bá ń fún ẹ lọ̀gá ẹ. Ó ti yé, ẹni tó bá ti ń fún yàn ò ní ọ̀gá ẹ̀. Tí mú alágbàro bá gùn láti bíbá èdè kàfàǹṣà, ẹni tó bá gbóko fún ní ọ̀gá ẹ̀. The same thing tí àwọn celebrate yẹn, bóyá owó àti òkìkí àti èrò máa ń jẹ́ káwọn èèyàn change mind wọn, ó máa ń jẹ́ kí wọ́n gbéraga. Kò sí nǹkan tí mo rí tó worry mi. Only thing tó máa get into my head, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run, and I give God the glory for that. Àtìgbà yẹn, before the time, ó ní àwọn iṣẹ́ tó ti ṣe tí mo máa ń wò. Ṣé mo géṣẹ́ rẹ̀? Àwọn èèyàn máa gé náà tó máa dẹ̀ máa gbé Àgbàlá Gabriel tó dẹ̀ máa lọ viral. I don't cut your job. I don't go for you because of crowd, because I respect myself. I know what will be will be.
I'm praying and I believe and I'm working towards greatness. God will surely bless me. If you know I qualify for greatness, He will surely do it for me. Mi ò fipá wá nǹkan kan so that I will have sale and I will have mouth. Ṣáàtì tí mo ṣe, tí mo gbé síta, tí mo sọ pé I make money. Ẹ jọ̀ọ́, ṣé Àgbàlá Gabriel, mo kàn pé nígbà tó ní wọ́n bà account yẹn jẹ́, page ẹ̀ jẹ́, tó ń gbé page yẹn lọ. Although tó ń gbé page yẹn lọ, they be looking for a way to block his page, and luckily for them that day, aṣọ bàbá yẹn wà níta, wọ́n tún wọn síbò, wọ́n fi bàbá yẹn ṣẹ̀sìn. And Àgbàlá Gabriel, ó ń fi àwọn èèyàn náà systematically ṣẹ̀sìn lórí platform ẹ̀. Ó gbọ́dọ̀ ṣọ́ra gbogbo ẹ̀ pátápátá láti detective làwà wá ti rí. Ó ń fi àwọn èèyàn ṣẹ̀sìn. Tó bá pè sórí Àgbàlá Gabriel, tó o bá ti lè sọ pé o fẹ́ fún lówó, ó máa cut ẹ̀ off ni. Tó bá dẹ̀ ti fún lówó báyìí, ó ṣe agbára, ó máa cut ẹ̀ off ni. Tó bá pè bá ní just for money, and ẹlòmíì kẹ̀dẹ̀dẹ̀ kò ní pé ó máa send the slip, ó lóun ò ká, ó possible. But at the same time, tó bá ń gbowó gan, tí wọ́n bá ń sanwó sórí account yẹn, tó ń sanwó, tẹ́lòmíì bá ṣe mistake, tó bá pè, tó rẹ́lòmíì máa wà tó tún tẹ̀sí ẹ̀ pé ẹjẹ́ àpè ń sẹ́ máa gbọ́ pé ó máa já wa sọnù, ó dẹ̀ máa sọ pé owó nìkan ló ń wà fún. Tó bá lóun ní account, tó bá lóun ní call tó jẹ́ 1,000, 31,000, àwọn ọ̀dà sí ní 100,000 call rí. Irú àwọn bàbá Adébóyè, gbogbo àwọn pastors yẹn, wọ́n máa ní 1 million call message lórí account. Majority of àwọn tó dẹ̀ ń pè yẹn, their problem, wọ́n ní problem tí wọ́n fẹ́ béèrè fún àdúrà àti nǹkan kan. Wọn ò dẹ̀ nítorí ẹ̀já wọn sọ ní tó bá lè rí pé nínú ẹ̀, tó bá lè rí dáhùn bẹ́ẹ̀, wọ́n máa dáhùn ẹ̀. But when it is time to collect money, when they call Àgbàlá Gabriel, ó máa cut wọn off ni pé wọn ò sí lórí line, wọ́n wà ẹ̀yìn line wọ́n wà. Just is there for only money. Just for only money. And a lot of people have given money. Wọ́n máa ní ẹ má bínú. Ìnótìsí ni o, bóyá torí platform ẹ̀, bóyá torí èrò tí ò wá pọ̀ sórí platform ẹ̀, bóyá ó believe pé it says some things that something is fishy. Èrò má bá pọ̀, crowd àwọn èèyàn kan ló wà lórí system tó máa ń control crowd, tó máa fẹ́ kéré owó. Ó ti yé bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà kẹ̀dẹ̀rẹ́, ẹnu wọn tó ń sọ pàdégùn yẹn, wọ́n máa ń sọ pàdé ògùn after minute. Kì í ṣe Nàìjíríà nìkan. Hosanna, Hosanna tí wọ́n ké fún Jésù, ọjọ́ kejì ó di crucify yẹn. Are you getting what I'm saying? Now, mo jáde ní ọjọ́ yẹn, mo ṣe ṣáàdì nítorí pé wọ́n gbé account ẹ̀ lọ. Mo dẹ̀ ní iṣẹ́ máa yẹn. Bí mo ṣe ti rí ọwọ́ tó jáde tán ti pè wọlé ní ọjọ́ yẹn, mi Bọ́lá, tí mo ti pé wọ́n pè wọlé sórí chat yẹn, mi ò mọ̀ bàbá Suebebe yẹn tẹ́lẹ̀, mo mọ̀ lórí live chat. But you know, everybody ní àwọn èèyàn tó máa ń wò, kì í ṣe gbogbo eléré ló máa wò. Tó bá ń tẹ̀ ń wo fíìmù àtẹni tó bá ti ń wò gan, ìgbà tá máa ṣe ń weré ni mò ń sọ nísìnyí. Ẹ̀kọ̀ọ̀kan mo kan lè wò mí ráyè láti wo nǹkan. Ó ti yé mẹ́. Tó bá ti ń wò yàn, wọ́n ní kò wòran yẹn mi pé tí ọwọ́ ẹ̀ bá ti dí, tó bá ní a lot of things láti ṣe, you no have time also most of the time láti ṣe pé o fẹ́ jókòó tí ẹ ti understand. Ọ̀tọ̀ lọ́wọ́ fi gbogbo alọ́kàn balẹ̀. Mo jáde níjọ́ náà nígbà tí wọ́n sọ̀rọ̀ page yẹn, I felt so sorry, and because of him, I now educate other people that a lot of people ní wọ́n dẹ̀ ti ṣe tẹ́lómi ò dẹ̀ mọ̀. Torí mo máa ń gbọ́ táwọn èèyàn máa sunkún ẹ, àwọn òrówó gbà báwọn ṣe ṣe content tó àwọn òrówó, wọ́n dẹ̀ ní crowd. Wọ́n dẹ̀ máa rí wọn, wọ́n ní crowd tó máa ní 500, wọ́n máa ní, ẹlòmíì máa ní 700. Irú tó bá gba common 200, 300, mo rẹ́ nìkan tó gba $400, tó lóun gba $400 níjọ́ kan báyìí. Ó ní owó tó ń fún òun ní ṣé ló pé onígbà tó máa fún lówó yẹn, ó lóun ṣe síbi 300,000. Ẹ ti understand? Owó ní is a big money. Tó bá gba 300,000 gan lóṣooṣù in Nigeria, it's a big money. Kò sílé tó lè máa gbé Nàìjíríà tó bá owó yẹn bá constant, I mean constant, tó bá ń gba, ẹlòmíì dẹ̀ ń gba 1 million, ẹlòmíì gba 2 million, ẹlòmíì gba ètò jù bẹ́ẹ̀ lọ. You will survive. You will not be in position of pé kó máa fún yàn, wọ́n náà máa lè máa fún yàn. Ti understand bẹ́ẹ̀? Lẹ́sìn máa rí pé àwọn ẹlòmíì tó gbọ́n tó já sí Nàìjíríà yẹn, tó bá ń gbowó lórí Facebook àbí lórí YouTube, they give money. So kò ṣọ́ra ẹ̀. Mo dẹ̀ tó ti gbàdúrà kí n tó béèrè o mọ́, torí out of nonsense you get sense. Kò ní yẹ ìyá ẹ̀, ní yẹ bàbá ẹ̀, kò ní yẹ ọ́ gan. So nínú fídíò yẹn, nígbà tí mo rí, I felt so bad that, oh, iṣẹ́ yẹn tòótọ́, iṣẹ́ tó léwu ni, iṣẹ́ mi, iṣẹ́ tó le ni.
Tí àwọn èèyàn, báwo ni òkìkí pẹ̀lẹ́, tí àwọn èèyàn dẹ̀ tí wọ́n wà lórí ọ̀rọ̀ yẹn, ẹ wá rí bí àwọn èèyàn ṣe fẹ́ ṣó ètò ẹ̀, wọ́n fẹ́ drag máa yẹn, and they are still, wọ́n fẹ́ drag ẹ̀, and mi ìdẹ̀ rí ẹ̀ṣẹ̀ tó tí màá yẹn ṣẹ̀ tí ò sí forgiving. Ó ti yé bẹ́ẹ̀. Wọ́n ti bẹ èèyàn náà. Ẹni gbogbo wọn tó bully máa yẹn, they purposely send them to bully that man also, because àwọn tó ṣẹ̀ náà, torí number one, àwọn ò fẹ́ kó rí owó gbà, àwọn ò fẹ́ kó rí àánú kọ̀ọ̀kan gbà náà, wọn ò fẹ́ k'anybody fún lówó. And owó tó dẹ̀ ń sọ yìí náà, kì í ṣe àwọn tó ń command yẹn náà, kì í ṣe àwọn ló ń dá owó. Ọlọ́run gbọ́, majority àwọn tó ń dá owó yẹn, kì í ṣe àwọn gbogbo àwọn tó ń command yẹn, kì í ṣe àwọn ló ń dá owó. Àwọn tó bá ń cause problem, they don't give money. Àwọn tó bá sọ pé wọ́n ṣẹ̀ wọ́n yẹn, they only go there and study you. They study what you are doing. Tó bá rí pé ò ṣe láti favour wọn, wọn ò fún ẹ lówó, they will destroy your page. Now, nígbà tí wọ́n ṣe kinní yẹn, bí mo ṣe rí màá yẹn, ó bá fún mi. Mo rí àwọn ọ̀rọ̀ náà tí Àgbàlá Gabriel máa ń sọ. Tá a bá sọ lónìí, ó possible kó yí padà. Bó ṣe délé máa yẹn níjọ́ yẹn, ilé Suebebe, ó ní ìfẹ́ làwọn ní táwọn fi wá síbẹ̀, gbogbo ilé yẹn lórùn. Ó ti gbé critical case rí, àórí àwọn case. Ó ti gbé bàbá kan tí bàbá yẹn náà wá kú létà, tí wọ́n ṣòbí tó kú sí, tó ń ṣò ẹ̀ nígbà tó wà mọ́ṣúárì. Ó ti gbé òkú oríṣiríṣi. Ó tún gbé bàbá kan náà, kí lórúkọ ìyá kan náà tí yẹn sọ pé sójà ìyá, oríṣiríṣi èèyàn ló ti gbé. Then mo ṣáà rí bó ṣe sọ̀rọ̀, kẹ́ lè mọ̀ pé the man have been dragging Suebebe, have been dragging from beginning, day one. Kó tó di pé àwa gbọ́ pé lòun ti ṣeré pẹ̀lú Sọ̀ní rí o, òun ti ṣeré lẹ́yìn Sọ̀ní, òun ti ṣeré lẹ́yìn Sàláwà Àbẹ̀ní, òun ti ṣeré lẹ́yìn gbá o. Ṣé mo pé lẹ́yìn ijọ́ mẹ́ta iná mo sọ̀rọ̀ Alájà Sàláwà, kì í ṣe pé mo bú wọn o, pé wọ́n sọ báyìí báyìí fún mi. Ṣé mo purọ́ mọ́ wọn ni? Ṣé màá kàn déédéé fọ́ọ̀mù ara mi? Ẹ lọ wo ọjọ́ tí wọ́n ṣe némì àmì tó ń ṣòkú ìyàwó náà, ẹni tó bá náwó jù mí lọ mẹ́ẹ̀kan lọ sọ. I was there. Èèyàn lórí mi bá ti mi síbẹ̀ pé kí n wá pọ́n wọn lé. Lẹ́yìn ìgbà náà, wọ́n dẹ̀ gba nọ́mbà mi, àdẹ̀bẹ̀ sí sọ̀rọ̀. So when I tell story, I'm not telling story for people to get close to me. Àwọn kan wà tó bá kò sí wọ́n ga náà mi lè ṣe máa pè ní máa fẹ́ ṣe ìkọ́sí, máa ní pé Alájà Sàláwà wà kọrin fún mi. Mi ò kò nídìí. Ó ti ṣe bẹ́yẹn. Mi sọ pé wọ́n ṣe star star ni wọ́n, wọn kò nídìí. Kì í ṣe pé bóyá parọ́ mọ́ wọn. Ẹ̀sán tí sábà náà ti sọ̀rọ̀ yẹn, tá a padà gbọ́, mo ní yes, I know, I sense it. Because tó bá ti gbọ́ ọwọ́ àwọn cabal, tẹ́ bá ń gbọ́ cabal nínú àwọn olórin àti cabal nínú ayé, oríṣiríṣi cabal ló wà. Àwọn cabal politician, àwọn cabal gbogbo ipò tó wà nínú ayé, tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti ní cabal. Àwọn tó lágbára tó máa káǹtà ara wọn bíi bó o bá fi tiwa ṣe, a máa ṣe ẹ lọ́rùn, tó o bá fi tiwa ṣe, a máa pa ẹ́. Gbogbo bí náà ló wà. Ṣó ti yé bẹ́ẹ̀? Ní gbogbo organisation ló ní. Even àwọn tó ń tata, tó ń tarú sí, wọn ní cabal. Bẹ́ẹ̀ ni àwọn ní ọ̀kadà wọn ní gbogbo wọn ní gbogbo organisation ní orílẹ̀-èdè wa ń sìn ní Nàìjíríà náà ti ní. I fẹ́ sọ̀rí. I now see that mo wá promise, kì í ṣòun ni mi ìforúkọ ẹ̀ ṣe. Mo gbàdúrà fún nínú ibẹ̀ ni mo tún ti gbàdúrà fún Àgbàlá Gabriel. Ẹlòmíì, irú àwọn kí lórúkọ ẹ̀, Genesis yẹn, tẹ́mi bá gbàdúrà bí mo ṣe gbàdúrà fún Àgbàlá Gabriel yẹn, ẹlòmíì tó ju Àgbàlá Gabriel lọ máa fẹ́ kémi Bọ́lá gbàdúrà fún tó mo ti ṣépè fún tí ò ní tí mi ò ní mọ̀ pé òun ló ń ṣe mí lábẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tó ju Àgbàlá Gabriel lọ, wọ́n máa ń béèrè fún àdúrà lẹ́nu mi. No be say na lie. Torí àti ṣépè fún wọn, tá àmọ́ kí ṣe pàdé lè ṣépè fún wọn, àmọ́ pé àwọn ló ń ṣe wá. Ẹ má pè mí náà, mo ti pè yín padà, mo pè yín lẹ́ẹ̀kan, mi mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ ti understand? Tá a bá wá gbàdúrà fún Àgbàlá Gabriel, níta Àgbàlá Gabriel ò mọ̀ ní pé àánú lórí gbà torí ọ̀fẹ́ ni mo jáde, mo sọ pé iṣẹ́ tó ń ṣe dára o. Mo lè dáwó fún yàn personally, but kí n dídì dáwó sí account pastor, mi no dey do am again. But mo dáwó sí account ẹ̀, mi no dey do am again. Case tí mo gbé wá sórí Facebook, lára àwọn tó ṣe ìkà fún mi rí láyé, pastor wà nù wọn. Mi hate anybody o, but I will say the truth. Mo dẹ̀ fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ sọ̀rọ̀ yẹn náà, people all aggravate anger. Ó dẹ̀ tún give a lot of strength to some people to come out and speak out. When I started talking, my word bring a lot of revolution. It gave a lot of people confidence. Gbà tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bíbà, àwọn tó ń sọ̀rọ̀ yẹn ò tí ì pọ̀ nígbà tí mo ń sọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé mo ní wọ́n ń sọ̀rọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook, pé kó o sọ pé nǹkan ṣẹ̀ ó ṣe báyìí fún ẹ, kó o ní boldness láti wá sọ, wọn ò pọ̀. Gbà tí mo dé ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn máa gbé sẹ́nu èèyàn ni, ó ṣe báyìí fún mi, wọ́n máa ní kan sọ, ó ti ṣe bẹ́ẹ̀. But thank God for the grace of God, torí èmi náà bẹ̀bẹ̀ pé kán bá mi sọ ń gbà yẹn. Tí wọ́n bá mi sọ, kó tó ti pé Ọlọ́run wá gbénú mi pé jáde sẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Mo jáde, mo ní ẹ̀yin tí Ẹ wà ní orí, mo ní Àgbàlá Gabriel, nǹkan báyìí báyìí ló tún lè ṣe o. Mo nítorí iṣẹ́ tó ń ṣe yẹn with the crowd tó ní, wọn ò dẹ̀ nígbà, torí pé àwọn kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà níbi sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà, àti pásítọ̀ o, ìdá o jẹ́ sẹ̀lẹ̀ o, o jẹ́ ní ṣọ́ọ̀ṣì o, cabal wà everywhere. Nínú ìjọ Ọlọ́run cabal wà, àwọn cabal ó ti yé. Èmi sìn, èmi náà máa ní kó máa fẹ́, èmi tó máa fẹ́ ṣe nǹkan sí, èmi náà máa fẹ́ kó dojú kọ. Àwọn míì tó bá dẹ̀ wá embrace ẹ̀gán, wọn ń ṣọ̀rẹ́, ọ̀tá ẹ̀ ni wọ́n. They jealous of him because àwọn ló kọ́kọ́ ṣe, because irú nǹkan tó ń ṣe yẹn, èmi ti ṣe rí, kò sẹ́ni tó fẹ́ mi lówó. Mo máa ń ṣe nǹkan, kò sẹ́ni tó fún mi lówó ṣe rí. Mi ì lè sọ lọ́la bóyá àwọn èèyàn lè support mi tí bá dídí open organization tàbí charity tèmi o. But when I do that, I do it with my money. And when I want to, if I don't have money, I mean, if I want to help people, I put them their account on the Facebook. Many people have been helped through me. And I don't take anybody, nobody will come back and say, even many of them, you know, me, rántí mọ́. Only stop beefing, beefing o. Àṣírí. So, on that day, a lot of people, I said to them, I was trying to coach people that also for those of you that you said you are not being any money o, èmi gan látọdún tí mo ti wà lórí Facebook yìí, wọ́n dá mi dúró títí fún ọdún mélòó láti má lè gbowó. Tí n bá ti rí pé account mi wà monetize, wọ́n máa wá bùrù pa ìyá tó wà lókè yẹn, máa wá sọ bẹ́ẹ̀. Ní ìgbà tó wá wà, nígbà tó ṣe tán, mo ní gbogbo èèyàn tí ó bá ti fẹ́ ṣe account, mo ní this is what you can do. Mo ní because a lot of Igbo people, a lot of Yoruba people also, tẹ máa ń rí lórí social media yẹn náà, tọkàn máa dé sọ pé, "Hey, come and hear this today." Wọ́n ní admin nílùú òyìnbó tó bá ti ṣe, torí ẹ̀ lẹ́nu mi ò ṣe ṣe live, ló máa record video, á send ẹ̀ sí wọn yẹn, ló máa post ẹ̀. Tó bá dẹ̀ ti post ẹ̀ fún wọn tán, á bá ti hẹ̀ lówó, wọ́n máa jọ pín. Mo sọ bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Ṣé bí mo ṣe sọ yẹn, ṣé ìwọ tó bá fẹ́ elevate, tó bá dẹ̀ fẹ́ help wọn, tó fẹ́ relieve wọn yẹn, ìwọ ní ọ̀tá wọn. Tó bá fẹ́ help, tó bá fẹ́ ṣe fún Nàìjíríà, ìwọ kàn try láti nǹkan tí Nàìjíríà like ni o, kò try láti bullshit wọn, kó má fi ọ̀nà wọ̀n wọ́n, kó má dẹ̀ sọ kankan fún wọn, kó má tó bá ti rí little little, kó má fún wọn, kó kàn fi jẹun. Ṣùgbọ́n tó bá fi ọ̀nà wọn báyìí, wọ́n máa mú owó ẹ̀ dání báyìí. Wọ́n á mú ẹ̀ dání, wọ́n á ṣe road block sọ́nà ẹ̀, wọ́n á ta wáyà, wọ́n á ta rin, wọ́n á ta ìṣó, wọ́n á kò sí nǹkan tó wọ́n ní fi block ẹ̀, just for them to hear what you, nǹkan tó sọ yẹn. Ṣó ti yé bẹ́ẹ̀? Mo sọ níjọ́ náà, mo ní òkè o, nǹkan báyìí báyìí lè ṣe. Kì í ṣe Àgbàlá Gabriel nìkan ni mo ṣe sí. For that, a lot of people gbé, àwọn a lot of people náà bá bẹ̀rẹ̀ sí ń pè mí, "Ah, ma, ẹ jọ̀ọ́ mà, ṣe lè jẹ́ admin mi?" Ẹlòmíì tó wá insult mi gan, "Ẹ jọ̀ọ́, ṣé mo lè jẹ́ admin? Ṣé òun lè jẹ́ admin? Ṣé iṣẹ́ tèmi gan mo ti ṣe tán?" Nígbà míì lójú wọn báyìí máa sọ pé, "Sọ́tò, I mean, Sarah, please help me to do something." Ẹlòmíì, ọmọ kékeré mi tún pè mí, "Ẹ jọ̀ọ́, òun wà Nàìjíríà o, ṣé mo lè jẹ́ admin òun?" Níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn, but kì í ṣe gbogbo nǹkan mo lè máa jáde kí wọ́n tó bá jẹ́ lómi ni mo lè jáde kí bẹ̀rẹ̀ sí sọ pé àbórí yín yí àbí kankan. No, but I will not use that type of language for people. A lot of people started talking, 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 but me need down because silence me yes and no at times. You understand me? I was trying to help people also in that video, and it went viral together with, because mo tún wá pray fún níbẹ̀. Inú fídíò yẹn, mo pray fún Àgbàlá Gabriel. Bí mo dẹ̀ ṣe pray fún Àgbàlá, bí mo ṣe pray fún Àgbàlá Gabriel, ṣé ire ni mo ṣe fún àbíbí? Mo tún wá sọ, mo lóye tí mo make lórí ẹ̀rẹ́ o. Mo ní tí bá dẹ̀ ti gbà, mo ní mo lè má fún gbogbo ẹ̀ o. Mo ní bọ̀ tí iye tí bá pa lórí orúkọ ẹ̀, mo ní máa fún mi tí gbà náà. Ó di next month, next month 23 or 22 of next month náà máa san owó tó wà lórí ẹ̀yìn. Bọ́ mo ṣe fún mi lówó jẹ́ yẹn tí mo rówó, mo ní jẹ́ ń fún wọn. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Kò ṣe pé wọ́n tọrọ lọ́wọ́ mi, but tó ń béèrè náà, ó ń ṣiṣẹ́ yẹn náà. Everybody tó ń sọ 2,000, 10,000, 20,000, àtẹni tó fi 1 million sílẹ̀ gan, they are trying to help his own ministry, not my own ministry. I'm building, I'm helping his ministry, and when his ministry grow, if we use part of the ministry, the ministry will support his children, not my children. It will build his wife, not my husband. And exactly bí gbogbo èèyàn ṣe ṣe nìyẹn. And mo dẹ̀ fẹ́ call attention sí pé if anybody call him, tó bá wà lórí ìpè, ó sọ pé ẹjọ́ máa o, a máa pè yín padà, bí pé pè mí padà, but pé orí owó là ń sọ̀rọ̀ sí, a fẹ́ sọ̀rọ̀, ẹnì kọ̀ọ̀kan fẹ́ béèrè fún àsìta àbí kọ̀ọ̀kan, any other thing apart from owó is a taboo. Even the people who gave the money at times, wọ́n tó bá pè báyìí náà, tó bá sọ pé wọ́n send, wọ́n máa cut wọ́n báyìí, wọ́n ní jẹ́ kán land. Àti tó bá jẹ́ pé owó yẹn tó bá tún pọ̀, tó bá sọ pé ẹgbọ́ o, àbí tó ti mẹ́ni yẹn tó ti mọ̀ rẹ pé a fẹ́ gbé kinní kan o, ó tún ju gbá dáadáa o, ó tún ju àwo lọ. With time, with time, Ó ti yé yín? Other people náà tó bá ló nice, tó bá ló good, ẹlòmíì ń kọ́ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè jẹ́ lára àwọn ọmọọṣẹ́ ló máa dìde lọ́la, ló máa sọ pé òun fẹ́ lọ máa ṣe nǹkan tó ń ṣe. Mi ò sọ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ o, mo kàn sọ ni o. Ó lè jẹ́ lára àwọn ọmọ tó mú lójú títì yẹn ló máa di lọ́la, ló máa ní òun ti kọ́ṣẹ́, ó ti mọ bó ṣe ń ṣe, ó ti mọ nǹkan táwọn sọ. Ìkan lára wọn dẹ̀ máa yapa, kò ń ṣe rọ́, torí Jésù tó strong jù lọ gan, àwọn tó yapa wà lẹ́yìn ẹ̀. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. When I see things like that, káwọn èèyàn pè tí ó bá ti ń sọ̀rọ̀ owó, he cut them. In fact, kò tiẹ̀ ní sọ ó dàbọ̀, kò tiẹ̀ ní sọ pé kò tiẹ̀ ní jẹ́ kó land. That's bad. Bẹ́ẹ̀ mi ṣe jáde ní ọ̀rẹ́ tí mo wá pray fún, other people ń pray fún yẹn. Gbogbo owó tó ń sọ pé ó ń ṣiṣẹ́ tó dá ṣówó ẹ̀ ní ṣe gbowó àwọn èèyàn ni. Àwọn èèyàn ti ń ṣe charity yẹn, wọ́n ti ń ṣe lóríṣiríṣi. Ṣèbí irú owó yẹn náà, wọn kò wá kó tiẹ̀ fún lójijì lọ́wọ́ ṣe gbé fún tó gbé dání. Wọn ò gbé fún dání bí wọ́n ṣe gbé fún Professor Esther Ajayi, wọn ò gbé fún bẹ́ẹ̀. Irú owó yẹn náà ní gbogbo àwọn pastors yẹn náà ti gbé àwọn owó náà ti try láti support wọn wẹ̀ ọ̀dẹ̀ ọ̀dà ẹ̀ mọ́ ní. But àwọn míì tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa gbé fún wọn lódindi, wọ́n á dẹ̀ wo nǹkan tó máa fi ṣe. Ẹlòmíì akọ̀lọ̀ máa kọ́ auditorium, máa kọ́ ilé. Ẹlòmíì wọ́n á dẹ̀ fún ní opportunity pé jẹ́ ká wo nǹkan tó máa ṣe. So gbogbo àwọn tó ń ṣe yẹn náà, àwọn bí mo dẹ̀ ṣe ń sọ, bí mo ṣe ń sọ yìí, politician wà náà, àwọn tó ń ṣe nǹkan tó ń ṣe fún, tó ń ṣe nǹkan yẹn fún. Ìgbà kan wà lórí Facebook tó pé bówó yẹn ṣe ń wọlé dáadáa, tó ń wọlé, tó ń wọlé. Genesis náà ti fáwọn èèyàn rí tó máa lọ sí Ìlọrin, lọ máa kádà àwọn arúgbó tó máa kó fún wọn. Òun náà ti ṣe rí náà. Ó ti yé. Ìwọ̀n náà ni ó wà nínú ọkàn Oríyọmí Hamzat tó sọ pé ókè o, iṣẹ́ tóun ṣe rẹ̀ ni wá sọ́dọ̀ òun kankan bẹ́ẹ̀, kankan bẹ́ẹ̀, kankan bẹ́ẹ̀. It's painful because ìgbà tó wá ń lọ sọ́dọ̀ tó wá ń jẹ́ ọ̀dọ̀ ọ̀gbẹ́ni yẹn ni wọ́n lọ, wọn kì í ṣe ọ̀dọ̀ Oríyọmí, ó wá less. Òótọ́ dẹ̀ ní bó ṣe rí lórí Facebook nìyẹn. Ó ti yé bẹ́yẹn, kẹ́ lè mọ̀ pé the same set of people, ó lè má jẹ́ gbogbo wọn ní the same set of people ló ń lọ kiri lórí Facebook yìí náà. Àwọn tó ń assist náà tó máa ní wọ́n ń ṣòro ní Nàìjíríà, the set of people kan ní. Ẹlòmíì lè nílò ní òun fẹ́ fún wọn ní 3 million. Á wá pé gbogbo ọmọ tó bá ní àtàwọn èèyàn tó bá ní lẹ́gbẹ̀ẹ́, á pè Amẹ́ríkà, á pè London tó bá ní lamẹ́ríkà. Mo ń sọ fún ni o, mo ń sọ fún yín ni o. A ó lè fún eléyìí ní $300. Á ní tó bá convert ẹ̀ sí Nàìjíríà ní mo ti send 500 sákàǹtì ẹ̀ ọ̀sẹ̀ yìí, tó bá ti fẹ́ fún lówó, fún ní three three. Ó ti yé bẹ́ẹ̀. Ẹnìkan ló san owó yẹn, majority owó yẹn, ẹnìkan ló san round. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní obìnrin kan ní orí Facebook yìí, màmá yẹn ń sìn, ó wà ní irú obìnrin lára àwọn tó wà lórí Facebook tẹ́lẹ̀ tẹ́ tó máa ń pín owó kiri tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pé òun ló wà lábẹ́ owó tó ń pín. Ẹ kàn máa rí pé many people á dárúkọ orúkọ mi ní lágbájá o, orúkọ mi ní tamadu o, àjàjà kó lọ bẹ́ẹ̀ ni ẹnìkan ló máa pín owó fún, ó lè pín owó fún, ó lè pín 10 million ní ọjọ́ yẹn pé ẹ̀yin 50 ẹ máa lọ pín, ẹ máa pín orúkọ iná wọn máa dá. Kì í náà ṣe àwọn tó ń lo owó yẹn gangan, ẹni tó ní owó táwọn tó ń dárúkọ yẹn, kì í ṣe àwọn kankan ló ní owó yẹn. Lórí Facebook ló wà. We have seen it before, no be say they wọ́n tell story fún wa. Ó ti yé. A dẹ̀ sọ eléyìí náà so that because mo sọ lẹ́ẹ̀kan pé kí Oríyọmí Hamzat kó tó jáde, kí àwọn ti sẹ̀lẹ̀ náà kó tó jáde, oríṣiríṣi àwọn èèyàn ló ti ń jáde báyìí. Ẹnìkan sọ̀rọ̀ nígbà tó sọ̀rọ̀ tó ní ẹ òun ò sọ pé Oríyọmí pé ẹni máa kówó jẹ o, ṣùgbọ́n ọ̀kan ṣe ẹni ìṣẹ̀lẹ̀ ni nígbàkiri kan ìgbádá kò ní bàbá yàtọ̀ because achievement Àgbàlá Gabriel ó ti dẹ́rù ba ẹlòmíì dùn kan sọ́n ti pé à òjò tí òṣù bọ́ báwo ló ṣe bá máa rọ̀ bẹ́yẹn níkọ̀kìnì kan. Àní tó dẹ̀ máa ń jẹ́ kí nǹkan pẹ́ lọ́wọ́ èèyàn náà ni pé wọ́n á tún tẹ̀sẹ̀ pẹ̀lú nǹkan kan. Wọ́n lè ní àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n lè ní kó o lọ ṣe báyìí fún ẹni yẹn. Àwọn tó máa ń sanwó yẹn, wọ́n á ní tó bá ti sọ̀rọ̀, ṣé Bọ́lá sọ̀rọ̀ báyìí, ìwọ lọ ṣe báyìí. Irú èní sìn, ó kó àwọn arọ méjì. Ó ẹ má bínú o, Ọlọ́run ní ṣe ń láàárọ̀, Ọlọ́run á bá mi wò yín sàn, Ọlọ́run á bá mi gbé dìde. Bàbá sọ èbèbè yẹn nínú ìpàdé tó ṣe lónìí, ó sọ fún àwọn ìyá yẹn nígbà tó ń gbowó lọ, wá ní kán dìde, kán máa jó, kán máa sọ pé wọ́n ṣe ta kébékébé para wọ́n ṣe wà òkè. Àwọn ìyá yẹn wá ń ta kébékébé, wọ́n wá láwọn ń jump. Tó bá yìí ń jump nílò òyìnbó bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n ṣiṣẹ́ tó má lè jump? Ó ti yẹ yín, wọ́n ta kébékébé pé ẹ sọ pé nǹkan kò ṣe yín. Ẹ wá wò ó, meanwhile, bó ṣe ní káwọn ìyá tó darúgbó kan máa ta kébékébé yẹn, bàbá sún èbèbè jókòó, ó ti ní problem, kò lè rìn mọ́. Systematically they are mocking people. Àgbàlá Gabriel ń mock àwọn èèyàn náà. Ó lè mọ̀ pé ó lè má mọ̀ nǹkan tó, ó lè má mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ọ̀dọ́, ó lè jẹ́ pé wọ́n ń ya program yẹn fún the other person tó tún wá ní the challenge tó wà lórí iṣẹ́ yẹn. Nígbà tó wá ṣe tán, ìyẹn wá ní nígbà tó ní kán gbàdúrà fún ìyẹn wá ní kán dúró.
Ìyẹn kàn dáhùn ni pé igi tó bá pẹ́nu gbó kò kí ń dáa. Ẹni yẹn bí system bí kò ṣe ṣépè ní. Ẹ̀ ń gbọ́, àwọn méjì wọ́n wà ní orí ìwé ìṣe, àwọn ò lè dìde. Èkejì yẹn ó ti ní challenges, ó ti pẹ́ wọ́n wà lórí visa. Èkejì ti bí náà, bàbá yẹn ní problem. Ẹ wá ní káwọn ìyá arúgbó tó ń dá owó fún, tó bá lè ta kébékébé, kí ni wọ́n tọrọ owó fún? Àgbàlá Gabriel is mocking people. Is that a pastor? You're a pastor, but I'm telling you your mistake, and maybe because you show people show you love, it's getting over your head and it's getting to you too much. You are not believing that you are better than every other person. You are not better than them. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ìgbà kan lórí Facebook. Ọládélé, Ọládélé Genesis, òun ló ń rìn. Ìgbà kan lórí Facebook yìí, oríṣiríṣi àwọn pastors náà ti gbé wá. Àwọn politician dẹ̀ wà nínú wọn, wọ́n máa kàn tẹ̀sí kiri, wọ́n máa wo orú èèyàn tó jẹ́, àtàwọn míì tó ṣe politician, torí àwọn ìyá tó ń pín owó lórí Facebook yẹn, majority of it owó wa ni. Mi ò kúrọ́ sẹ́, ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mo rí ni mo sọ. Mà àwọn tó ń san owó yẹn, owó Nàìjíríà, owó politician, majority of it. Àwọn tó bá dá owó dáadáa, tó ti jẹ́ constant, wọ́n make things happen kankan, tó máa jáde máa lélẹ́yìn ní 100, eléyìí máa lóun fún ọ ní kíní kan. Mo sọ fún yín wọ́n ṣe ṣe, wọ́n ti wá sọ́dọ̀ wa rí. Irú àwọn ìyá tó ra mọ́tò lọ́wọ́ mi, tó fẹ́ dẹrù lémi lórí Canada ń gbà yẹn, ẹ lè mọ nǹkan bí ìyá yẹn ṣe ń lọ kiri nìyẹn. Ó gbé dání, billions ni wọ́n ṣáàjì wọn fún. Gbogbo wọn yẹn, billion lẹ́wọ̀ àwọn obìnrin yẹn, billion wọ́n wà nínú ọ̀ndà gbogbo kan tó ń ṣẹlẹ̀. Majority of them kẹ̀dẹ̀ Christian ni wọ́n, Christian ni wọ́n. Ṣé Muslim wà nínú àwọn tó kówó jẹ, tó máa ń kówó gan yẹn? Wọn ò tí ì gbé jáde bí wọ́n dẹ̀ ń bò wọ́n, but obìnrin àwọn Yíbò, Yorùbá, Yíbò pọ̀ nù wọn dáadáa. Ẹ mọ̀ pé Yíbò ní wọ́n ní ojú wọn ní máa ń jalè gan lẹ́yìn Yíbò, Yorùbá. Àwọn màmá yẹn, ìtẹ́ mi rí bẹ́ẹ̀ mi ṣe rí sí ni mo rí yẹn, bí mo ṣe rí mo sọ yẹn, bó dẹ̀ ṣe rí mo sọ yẹn. And this is not first time to tell you that bàbá ṣé bèbè yẹn gangan, wọ́n máa ní kó tọ́jú ẹ̀. Ìṣe no, it's every those things should stop. Gbàgbà tí wọ́n sọ pé kó máa gbàdúrà fún tó kúnlẹ̀, tó ní màmá ẹ máa yẹ màmá náà náà màmá gbogbo wọn, ṣé gbogbo wọn ò bímọ ni? Some of them dey call mama, some of them are even 50 something, some of them are 50, some of them are something. Wọn ò dàgbà náà. Majority àwọn kan dàgbà nu wọn, but mi ò dàgbà náà. Wọ́n dẹ̀ ń gbowó dẹ̀, gbogbo èèyàn lè dáwó fún wọn. Some people, wọ́n dá owó yẹn. You think people, Nigeria people are nice like that? Àwọn tó ń dá owó yẹn gbà mí, irú àwọn ìyá tó lọ káàkiri gbà yẹn, tó máa ń kó yẹn, tó ń wá bí tó máa kó sí yẹn, owó yẹn wà mẹ́tò ló máa di wàhálà sí wọn lọ́rùn. So wọn, they are sharing it. Lẹ́sẹ̀ máa rẹ́ lómi tó bá ọmọ ọkọ̀ tó bá lọ lé wọn, wọ́n lè kó 20, wọ́n lè kó 50, wọ́n lè kó 100 million fún. Yes, because wọ́n wo bí tó máa kó sí, bí ó ti di wàhálà, ó yẹ ti di wàhálà, kò sí tó máa kó sí mọ́. You don't know ní mi ilẹ̀ ní purọ́ fún Àgbàlá Gabriel, kò lè máa lọ bẹ́ẹ̀, kò ní máa lọ bẹ́ẹ̀, because wọ́n ń lọ kiri ní. So wọ́n dẹ̀ máa tàpá ànáńtì àti àdúrà káàkiri. Àwọn people yẹn, wọ́n máa ń gbàdúrà bára.